Àlejò kéré o, gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Information kan tẹ̀ mí lọ́wọ́ nísìnyí, wọ́n ní kí n sáré pariwo fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Public notice: there is an underground public constitution reform which is to be held secretly by the Senate. Let everyone wake up. It is going to happen today. Ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Tó bá ti ń wo fídíò yìí, ó ti ṣẹlẹ̀ lénìí. Ẹ yo, secretly ni wọ́n sọ síta. Constitution reform náà pé wọ́n wá ní it's going to happen today. Location ibi tí wọ́n ti ń ṣe tó wà, tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, Watercrest Hotel, Ìkẹjà. For the Southwest people should go there now, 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 now. Wọ́n wá ní kí pariwo síta wípé àwọn politicians, àwọn Akpabio, gbogbo wọn pátápátá, àtàwọn tó ń represent wa ní Southwest, wọ́n ti fẹ́ tún gbèrú wa látẹ̀yìn o. Constitution reform tó fẹ́ ṣe secretly ni wọ́n fẹ́ ṣe on behalf of President Bola Ahmed Tinubu against 2027 election tó máa fi favour wọn. Kò sí nǹkan, kò síbi tó gbà favour ìwọ àtẹ̀mí àti ilẹ̀ bàbá wa o. Ṣé orí 2027, mo ti sọ fún ẹ pé ó máa kan ní róró nínú kí Nàìjíríà fàyà pẹrẹgẹdẹ àbí kí àtúnṣe positively kó wà. Nǹkan tó wà nílẹ̀ fún 2027 nìyẹn. Ìwọ èyí tó bá wá wùn ẹ́ bẹ̀, òun ni kò jà fún. Bóyá ayé ẹ o ti ready nísìn, ọ̀rọ̀ ti wá yí ẹ nísìn láti jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jà fáyé ara wa, àbíkẹ́ kó o tún mú ìwọ̀nba tó kù nínú life ẹ àti generation to come, kó o lọ fi support bàbá Tinubu, kó o rò wípé bóyá ó ń bọ̀ wá favour ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kó mọ̀ nípa ambition ilé wọn ni wọ́n, family wọn òun ni wọ́n sá lọ yẹn. Ṣé o fẹ́ gbọ́ prophecy tó ní agbára tí wọ́n jù sí mi? Wọ́n ní kí n gbé wá fún ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé wá rí prophecy yìí? Ó lọ díẹ̀, ó lọ, kì í ṣe ti àwọn normal àwọn bàbá wa tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń give prophecy. Kò tẹ̀ wá ṣọmọ Yorùbá lélẹ̀. Mo fẹ́ kó o farabalẹ̀ kó o gbọ́ prophecy yẹn, kó o gbọ́ ní àgbọ́yé. Ẹ̀yin tẹ́ máa ń sáré rush gbọ́ fídíò, o ò lè rush kọ́ lọ́ ekele kó yí ẹ. Ó dẹ̀ ta kókó. Àwa ọmọ Yorùbá, wàhálà ń bọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ kínní, ká lè mọ̀. Ẹ jọ, ta ni prophecy? Ibo ló ń lọ? Kí ni ìtumọ̀? Ẹ̀yin tẹ́ bá tó bá yé níbi comment section, ẹ bá mi ṣe àlàyé níwọ̀nba tẹ́ lè ṣe lálàyé. Tó bá dé di kàráǹgídá pẹ́ ní láti pè mí, ẹ jọ, ẹ pè sórí tẹlifóònù nọ́mbà mi. Mo fẹ́ kí gbogbo wa jọ ṣe àpérò because nínú prophecy, wàhálà fẹ́ ṣẹlẹ̀ against this 2027. Wọ́n ń bọ̀ fún Yorùbá land. Ẹni yẹn gan mention wípé target wọn Lagos State ni, ṣùgbọ́n ẹni yẹn sọ fún wọn wípé kọ́ máa wá hit Lagos State, kí wọ́n máa lọ. Tó bá fẹ́ hit Nàìjíríà gangan, kò ń ṣe Lagos State náà máa wá hit, kọ́ lọ hit northern part of Nigeria. Àwọn ní heartbeat of Nigeria. Ṣùgbọ́n ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wá gbọ́ fídíò yẹn ká fojú.
A certain man in the foreign land who have been in court, who have won the case, and by the grace of God, he is free. He won the case, maybe. Now, including another man that is from the Igbo side in Nigerian prison. I'm using wisdom to talk because when it will happen, they will understand. And this man in Europe wants to take matters into his hand. I saw him sitting down on a table of presidential meetings. And I saw a document that he signed on behalf of a specific nation he's fighting for. He never told, he never came back to discuss with these people that are agitating and said, "Our dream will come like this. So I want to sit down with some certain people to discuss." Only he took the decision in the front, in the same table with other leaders that are not from Nigeria and that are not from Africa. And he signed this document. When this man in the foreign country that is from Nigeria will sign this contract, that is when challenges will be made.
And by the special grace, I'm not telling you, I'm using wisdom so you will understand what I'm saying. After he signed this document and the country gave everything to him, number one, they gave him weapons. Eh? The ship and everything that carried this weapon is coming to the southeast. They gave him weapon and they will support to fight with him. And let me tell you, the first target is Lagos State. So when you are throwing the rocket to Lagos State, remember that the Lagos State is not the key to Nigeria. And the Lord said, the moment you kill innocent people, the purpose you are fighting for will be lost and you will never win. Are you getting what I'm saying? I saw a massive rocket. I don't know, from this length to this length. And it dropped on the masses. Where we are thinking the rocket, people are dying and crying of injuries. Another place hit Abuja. This is a continuation of my last prophecy on Friday. Eh? You did not hit Nigeria. You hit the Yorubas. The Lord said, "You are wise, but you are not knowledgeable." Lagos State is not a significant state to call Nigeria. If you want to get your target, go to the northern place and hit it.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ mọ̀ jù mí lọ, tẹ́ gbọ́n jù mí lọ, tẹ́ mọ̀ jù mí lọ, mo gbà fún yín o. Káàkiri orílẹ̀-èdè àgbáláyé, àtàgbà àtọmọdé yín, àtakọ àtabo yín, èmi dára, mo gbà fún yín o. Ṣùgbọ́n mo bẹ̀ yín ni, tí fídíò yẹn tí mo gbé wọlé tẹ́ ẹ listen sí, tí ò bá yé yín lẹ́ẹ̀kínní, ẹ lè ní ẹní oore ọ̀fẹ́ láti rewind again and again and again and again títí tẹ́ fi máa yé, tó fi máa yé yín. Ọ̀rọ̀ wà nínú prophecy máa yẹn. Mi ò mọ ẹni náà, àwọn kan ni wọ́n send ẹ̀ sí mi, wọ́n ní kí n ṣiṣẹ́ lé lórí. Òun lèmi náà wá gbé fún yín wípé gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ a jọ ṣàpérò lórí fídíò yẹn, torí tẹ́ ẹ bá gbọ́ àlàyé tí màá yẹn ń ṣe, ó ń jẹ́ kó yé wa. Ó dẹ̀ pórí TikTok lẹni náà ti ṣe nǹkan náà. Mi ọmọ Yorùbá, mi rò pé Yorùbá ni, I don't know. Ẹni náà ń jẹ́ kó yé wa wípé èèyàn kan wà tó jẹ́ wípé ó ti ní problem pẹ̀lú Nigeria government, tó ti serve jail time, tó wá release, tó wá wà l'abroad, tí wọ́n wá pè tó ń summon àwọn politician, bóyá àwọn t'abroad náà àbí ti Nigeria, I don't know. Wọ́n wá summon ẹ̀, ó wá sign on behalf of Nigerians. Dẹ̀ ó tún ní èèyàn kan náà láti South East tọ́jọ́ máa ṣiṣẹ́ papọ̀. Ẹni yẹn ò wá ní àròjinlẹ̀ kó mọ bó ṣe yẹ kó ṣe ṣe lọ́rọ̀ kan ṣá. Wọ́n ní àwọn tó ń pè ẹni náà sí round table wípé wọ́n kò mọ àròjinlẹ̀ nǹkan gangan, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ṣe, wọ́n fi pamọ́ fún un. At the end of it, wọ́n padà kó nǹkan ìjà lé lọ́wọ́. Ìgbà tí wọ́n máa kó nǹkan ìjà lé wọn lọ́wọ́ tó ń kó bọ̀ Nàìjíríà, wọ́n ní Lagos State lẹ́lẹ́lẹ́. Ìwọ̀nba tèmi, níwọ̀nba àlàyé tèmi gbọ́ ń bẹ̀ yẹn ni o, Lagos State ní target tó fẹ́ kọ́kọ́ wá hit, all in the name of pé wọ́n fẹ́ wá hit Nàìjíríà, pé tán bá ti hit Lagos State, á affect the whole Nigeria. Ẹni yẹn wọ́n jẹ́ kó yé wọn wípé ẹ má wá hit Lagos State o, Lagos State is not the heartbeat of Nigeria o. Níbi tá a bá dé yìí, ó dà pẹ́ nìyẹn náà ní family in Lagos State, torí ó ti ní ẹjọ́ gbogbo ẹ̀yà pátápátá ló wà ní Lagos State. Ó ní tẹ́ ẹ bá fẹ́ hit heartbeat of Nigeria, tẹ́ fẹ́ attack Nigeria gangan tó fi máa mú lára, wọ́n ní ẹ máa ná sí North. Ọmọ Yorùbá, èwo lèwo? Ó má ti tọ́jọ́ 3 tí mo ti ń pariwo ìpàdé àpérò, mo mà tún ti ń pariwo fún yín mọ̀ nìyẹn.
Mo mà tún ti ń ṣàlàyé sí bí mo ṣe máa ń ṣe nìyẹn o, tí mo máa máa pè yín, màá máa ṣàlàyé yẹn. Ẹ máa rò wípé bóyá ó rọ̀ mí lọ́rùn ni. No, kò rọ̀ mí náà lọ́rùn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n mo ní láti ṣe ohun tí mo máa ṣe. Ṣùgbọ́n ẹ̀yin náà tẹ̀ ń gbọ́, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe katakutu this time around. Ẹ jẹ́ ká mọ́rọ̀ yìí lò ó. Ẹ jẹ́ ká face reality tí mò ń sọ. Ẹ̀yin ẹ má wo ti hatred tẹ ní sí mi. Ẹ jẹ́ agbọ́mọ́tínú wa ti tó jọ́ mẹ́ta lọ́nà ìrìn àjò tá a rìn àti gbogbo rògbòdìyàn tó ń fi tájọ ń pariwo lójoojúmọ́ yìí. Ẹ jẹ́ face reality once and for all. Ǹjẹ́ ẹ understand nǹkan tí màá yẹn sọ? Ẹ̀yin tẹ́ bá understand ẹ̀, ẹ bá mi drop comment yín síbi comment section. I will go through the whole comment. At the same time, ìwọ tó bá fẹ́ comment, pè mí sí orí aago ìbánisọ̀rọ̀ mi, +49, code country tí mo wà nìyẹn, 15217450243. That is my telephone number. You can call me directly or you can call me through WhatsApp. Ó dẹ̀ lè fi voice note sílẹ̀ sórí WhatsApp, ó dẹ̀ jẹ́ write up èyíkéyìí. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. 2027, nǹkan méjì ni mo mọ̀ nínú kí Nàìjíríà ó pin àbí kí nǹkan àyípadà positively kó change. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n èwo ni wọ́n fẹ́ nínú méjèèjì? Tó bá wá mọ̀ bẹ́ẹ̀, gbogbo eré tó ń sá nísìn, ìjọ orí ẹni leader kankan nísìn politically, àtàwọn tó wà ń bẹ APC àti gbogbo coalition àti everything, èwo lórí tó ń sá eré mẹ̀kúnnù àti Nàìjíríà as a country? Ṣé kò ṣe eré power, power, power àti títí di ara Obi nwanne Messiah ẹ̀yìn ọmọ Yíbò? Power ló ń wá. Every one of them, gbogbo wọn, eré power ni wọ́n ń sá. Ṣé gbogbo bó ṣe ń ṣe coalition tó ń discuss àti Tinubu àti gbogbo wọn, ìjọ orí convention Nàìjíríà, àwa Nàìjíríà máa ṣèṣì ń bẹ̀? Wọ́n rí tiwa rò. We are not part of their kíní tó ń ṣe. Ah, wo jẹ́ asáré débẹ̀. Màmí Olúrẹ̀mí Olú Tinubu, màmí Rẹ̀mí, ṣáàlà ni, ṣáàlà ni. Mo ní kí yín ni bóde ní ibo lẹ bá dé, ibo lẹ bá dé, ẹ̀yin àti bàbá Tinubu. Ah, mọ̀mọ́ Rẹ̀mí, 1 1 billion tẹ máa ń donate kiri náà ní nǹkan. Ẹ lọ sífẹ̀ẹ́ donate 1 billion, ẹ tún ti lọ donate 1 billion ní Plateau. Ah, okay. Mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, ẹ̀ sì ṣàánú àwa mẹ̀kúnnù, àwọn arúgbó ilẹ̀ Yorùbá. Ẹ donate 1 billion, wàláì mo lè bá yín á dùn yẹn. Mo máa make sure pé apin tó máa kárí gbogbo àwọn arúgbó pátápátá nílẹ̀ Yorùbá. Ẹ fi dá mi. Mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, Olúrẹ̀mí Tinubu donate ₦1 billion to Plateau attack victims, says it will be our last. In last, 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 àwọn ò fún any victim kankan lówó mọ́ ní North ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé mo pé àwọn senator náà ti fohùn lẹ̀ fún wọn ní North wípé àwọn ti tire every now and then, condolence visit, we are sorry, ó ti sú everybody. Tó já sí wípé tán bá ẹ fi ṣe bẹ́yìn ẹ̀yin náà dẹ́nà lẹ́tẹ̀ fi lẹ invite àwọn terrorists, ẹ fi wọ́n lẹ̀ náà kẹjọ para yín. Customer dáadáa ní gbogbo yín. Jẹ́ àgbọ́ fídíò.
Tell me. Tell me, what are we producing and selling to other countries? Not even slippers. We eat the skin of our cows instead of turning them to beautiful bags and shoes. Eliminate that. It's a sign of poverty.
Bàbá Tinubu, ọmọ olódòrin, tó bá wáyé ẹ̀yin á máa bí èrè lọ́wọ́ àwa wípé ṣáwa love ẹ̀yin. Àwa náà wá ń bi yín based on this video yín, ṣé ẹ love àwa ìyẹn àwa mẹ̀kúnnù? Àmọ́ pé olówó ló ń ṣọ̀rẹ́ olówó, but it takes glory of God fọlọ́wọ́ láti love mẹ̀kúnnù. Bàbá Tinubu, ṣẹ́yìn náà love wa? Ẹ̀yin á love wa lẹ máa máa sọ̀rọ̀ tẹ́bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí. Àbẹ́yìn ò gbọ́rọ̀ tí bàbá Tinubu ń sọ ni? Ẹ right láwọn ibì kan wípé Nàìjíríà ò produce anything. Ordinary toothpick Nàìjíríà ò produce. Níbi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ báyìí, níbi tí Nàìjíríà máa ṣèṣì gan ya wèrè dé, wọ́n yìí máa máa import omi tán máa mú. Wọ́n á máa sọ wípé omi Nàìjíríà go dá mọ́, omi abroad lókù tó fẹ́ máa mú sìn, torí everything about abroad òun everybody fẹ́ ya wèrè lé lórí. Ibi tó wà lédè ni pé gbogbo nǹkan tán Nàìjíríà fẹ́ para wọn kú lé lórí about the material things l'abroad, Áfíríkà náà ti kó gbogbo nǹkan tó fi ń ṣe. Ẹ jẹ́ ká wà fúnra lára wa, ká develop nǹkan wa, ká máa ṣe ń bẹ̀, kó má jọ wá lójú bíi ti tàwọn ìlú òyìnbó náà tí ò jọ wá lójú lọ títí pé kinní kan ìrọ́ ẹrú yẹn lọ́pọ̀lọpọ̀ ṣàṣàì fún ṣá pé ẹ fẹ́ ṣe.
Wá ẹ wá bàbá Tinubu, ẹ right nìyẹn. Bọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn tẹ́ bá mọ traces bàbá Tinubu, wọ́n ti fẹ́ kó àwọ̀ màlúù lẹ̀ o. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí àwa mẹ̀kúnnù ṣe mọ̀ wípé pọ̀nmọ́, èèyàn tó bá tiẹ̀ ti lówó tó ra pọ̀nmọ́ tó wà òkè tó jù sọ́bẹ̀ tó òórùn jẹ́ olówó gan láìkè pọ̀nmọ́. Bàbá Tinubu fẹ́ dé everybody lóró pọ̀nmọ́. Bàbá Tinubu, ẹni kàkà tó yẹ kí awọ màlúù tó yẹ kó máa fi ṣe belt leather àti bàtà leather àti báàgì leather, ńṣe ní Nàìjíríà ń rún jẹ. Don finish, don finish, don finish. Ẹ jọ, mọ́mí Rẹ̀mí Tinubu, ṣé mọ̀ bàbá ń jẹ pọ̀nmọ́? Ṣé máa ń jẹ pọ̀nmọ́? Ẹ̀yin Tinubu family, ẹ máa jẹ pọ̀nmọ́. Ṣó léèyàn tí ò ń jẹ pọ̀nmọ́ ni? Lọ́rọ̀ kan ṣẹ́ ìkan tèmi rí nu kíní tí bàbá yìí sọ, bàbá ti fẹ́ dálé iṣẹ́ sílẹ̀ nìyẹn. Wọ́n fẹ́ máa ṣe bàtà, belt àti báàgì leather. Kò sí awọ pọ̀nmọ́ mọ́. Awọ pọ̀nmọ́ yẹn lókù tí bàbá fẹ́ máa lò láti fi ṣe gbogbo àwọn kinní yẹn. Ẹ bá wa bèrè, àtìgbà tí bàbá Tinubu ti become president, company mélòó náà ti dálẹ̀? Factory mélòó lẹ ti dálẹ̀? Lẹ́yìn tó jẹ́ wípé ẹ ṣáà mú okùn sọ́rùn gbogbo Nàìjíríà, ẹ ń fún ní, ẹ ṣáà fẹ́ fún pa. Bàbá gbé owó school fees, tuition fee àfi hì lókè ní Nàìjíríà. Wọ́n bá lọ sí country wo náà lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Saint kìíní kan, Lucia àbí gbóná náà lọ. Bàbá lọ fún wọn ní free education. Ayi, you are doing well. Bàbá Tinubu, you are doing well, but mo rí pé ti wà confused sáà. Ẹ kàn mọ̀ ní ẹ ti wà confused, kò yé yín ni o, ẹ ti wà confused gan ni. Anyway, kí ni mọ̀mọ́ Rẹ̀mí Tinubu tún ṣe? Mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ti fohùn lẹ̀ fáwọn ará northern, àgàgà Plateau, ìpè tẹ́ ẹ bá máa next time tí terrorist bá ti attack yín, àbí odò gbé yín lọ, àbí anything jóná, àwọn ẹ má pè àwọn o, àwọn ò dá sí mọ́. Olúrẹ̀mí Tinubu donate ₦1 billion to Plateau attack victims, says it will be our last. Nigeria First Lady Senator Oluremi Tinubu has donated ₦1 billion to victims of recent attack in Plateau State, but made it clear that this will be a final such intervention. Yes, òun ló gbọ́ yẹn. On a condolence visit to the state, Senator Tinubu expressed deep sorrow over the reoccurring violence, saying her heart breaks each time she hears of agitation in any part of Nigeria. She urged stakeholders in Plateau to work towards lasting peace, especially to protect women and children. Women don't fight, we don't carry arms. Yes, you are right, mommy. We ask you, the men, to protect us and ensure our children grow up without fears. She said, "This will be the last time I bring aid here. I want my next visit to Plateau to be for tourism, no more tragedy." Ọ̀rọ̀ yẹn ti sú gbogbo Nàìjíríà nìyẹn o. Ẹ mọ̀ pé àwọn Senate náà wọ́n fohùn lẹ̀ lọ́jọ́ sí ìgbà tí ètò ṣẹlẹ̀ ní Benue. Wọ́n ní kán máa lọ, kán máa tọ́ gbogbo north, left, right, center, kán máa wọ́ lọ wọ́ bọ̀ lórí condolence visit. We are sorry, we are sorry, we are sorry, tragedy, condolence visit, àní rírú ẹ̀ mọ́. Wọn ló ti sú àwọn náà. Ìgbà tó gbogbo yín ti ló ti sú yín báyìí sìn, tí ẹ̀ẹ́dẹ̀ wá lasting solution sí ọ̀rọ̀ insecurity, wọ́n ti dá everybody dá nìyẹn o. Tí mo bá wá ṣé mo wípé wọ́n ti ẹ̀yìn máa lọ kí wọn ní North, èwo ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní South West tẹ́rẹ́ anybody wọn tó wá ṣàlóyún lẹ́yìn governor? We condemn the act. Lẹ́yìn ẹ̀, ibi tó end sí ni àbótúgbọ̀n nǹkan mi tó wá jẹ́ sí wípé wọn ò rí lasting solution sí ọ̀rọ̀ terrorist. Wọn ò dẹ̀ kí anybody tó bá pa nìyẹn. At the same time, ẹ̀ dẹ̀ fẹ́ káràlú gbọ́ pa. Ayi, Nigerians, you are doing well. Tó bá ya yín, ẹ dìde, ẹ do the needful. Bẹ́ẹ̀ ni bí mo yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí mo pe ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe 2027 yìí, nínú nǹkan méjì, nínú kí Nàìjíríà fàya àbí kí àtúnṣe positively kó ṣẹlẹ̀. Mo wá fi àsìkò yìí sọ fún ẹni wípé ǹjẹ́ o mọ̀ wípé bàbá Tinubu, gbogbo eré tán sá àtàwọn cabinet, gbogbo àwọn LP, APC, AD, gbogbo new àti old political party, gbogbo sísìn coalition la wà báyìí. Ṣó o rí pé wọ́n rí ti masses rò ń bẹ̀?
Eré power everybody wọ́n sá, àtẹni tó ti ní power lánàá tí ò ní mọ́, àwọn ex àná, àwọn former this, former that àná, the present one àti wèrè tó ń bọ̀ ní future, gbogbo wọn eré àsápajúdé power, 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 post òun ni gbogbo wọn sá. Ṣé o rí traces pé wọ́n discuss nípa ìtẹ̀síwájú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ láàrin gbogbo wọn náà? Náà jẹ́ kémi àti ẹ jẹ́ kó rí wá pé náà wọ́n bàbá màmá Rẹ̀mí Tinubu, wọ́n gbé 1 billion nígbà tó wá sífẹ̀, òun náà tún gbé 1 billion síbẹ̀. Ìwọ ò ráyè from generation to generation ẹ̀ àtẹ̀rọ̀fọ̀ dìde nìyí. Yet another one tó ti ń bọ̀, wàá tún lọ fi ayé ẹ̀ tó kù àtàwọn unborn children ẹ̀, wàá lọ fi sacrifice fún Tinubu family tó ti ní ànító àtàdíṣẹ́kù tó mú nǹkan tó fẹ́ fowó ṣe. Ìwọ rèé o láyé o. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kò wé kókókó òun ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, sì drop comment ẹ̀.